Ẹni bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́. Ọ̀rẹ́ mi, má gba ìsàn láàyè o. Báìsàn bá gbé ẹ sọ́lẹ̀ tó lọ sí gbàrà lọ sí gbòòrò tó jẹ́ wípé the same ni. Ilé iṣẹ́ kan ń bẹ tí mo mọ̀ tó fi tewétegbò ṣọmọ aráyé lóore. Yemkem International ní ó tọ́ lọ, wá bá ẹ wá solution sọ̀rọ̀ ẹ.
Padà sí orí ètò Ẹnu Oníkàn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àlejò pàtàkì ni mo mú wá fún yín lénìí. Dókítà ni wọ́n, èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n. Pàápàá jùlọ, àwọn ni ẹni àkọ́kọ́ ní ilẹ̀ wa ní Nàìjíríà níbí báyìí tí wọ́n gbé àpéjọpọ̀ oògùn àbáláyé tí wọ́n ṣe bíi titi òyìnbó jáde, tí ó ń wo oríṣiríṣi àìsàn káàkiri ní orílẹ̀-èdè títí dé òkè òkun. Ẹ ti máa máa gbọ́ nípa Yemkem International. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Olórí àti olùdarí iléeṣẹ́ yìí, àwọn ni wọ́n wà pẹ̀lú mi ní orí ìkàlẹ̀ lẹ́nìí báyìí, Dr. Akíntúndé Ayẹni. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣé gan.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Mo mọ̀ pé inú gbogbo àwọn aráalé dùn láti rí nítorí pé Yemkem, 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 gbogbo wa náà láti máa ń gbọ́ nípa ẹ̀ lóríṣiríṣi, lórí rédíò ní lórí tẹlifíṣàn ní káàkiri láti máa gbọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mọ̀ ní bó ṣe mọ àwọn oògùn yín, ni wọ́n mọ ẹ̀yin gangan fúnra yín tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe kí yín káàbọ̀, ìbéèrè mi àkọ́kọ́ sí yín òun ni pé kò ń ṣe bí ìbéèrè náà, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa, ta ni Dr. Akíntúndé gangan gangan, gbogbo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, àwọn iléèwé tẹ́ lọ, ọmọ bíbí ìlú bo ni yín, gbogbo àwọn eléyìí ni mo fẹ́ kí ẹ kọ́kọ́ ṣàlàyé fún wa sà.
Yeah, ẹ ṣé gan. Akíntúndé Ìṣọ̀lá ọmọ Ayẹni. Mo jẹ́ ọmọ bíbí ìlú Oyè Èkìtì. Oyè Èkìtì ni ìlú bàbá mi. Ìyá tó bí mi lọ́mọ, ọmọ ìlú Ìlúpéjú Èkìtì ni. Ṣùgbọ́n àwọn méjèèjì, Ìbàdàn ni wọ́n settle sí. Daddy mi ṣàwó lọ sílẹ̀ Ìjẹ̀bú in the early 40s. In the early 50s, daddy mi wá settle down sí Ìbàdàn. Ibẹ̀ ló ti ń ṣiṣẹ́ ìṣègùn ìbílẹ̀ kó tó di pọ́n fẹ́ ìyá mi, kó tó di pọ́n bí mi. And Ìbàdàn náà láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé ìwé àkọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní primary school. So nígbà tó yá, a tún lọ sí secondary school náà. Ilé primary school tí mo lọ n'Ìbàdàn ní St. Patrick Primary School. So ibẹ̀ ni mo ti jáde primary school. Later, a tún wá lọ sí Adelagun Memorial Grammar School ní Odinjo ní ìlú Ìbàdàn. From there, a tún wá lọ sí Federal School of Fisheries, that is ní Maiduguri, kó tó di pé a ṣẹ̀ wá settle down láti máa ṣiṣẹ́ ìṣègùn ìbílẹ̀. Although láti kékeré, ẹ mọ̀ pé àti kékeré ni ẹkùn ti máa ń kọ́ ọmọ ẹ̀ bọ́n ṣe ń ṣọdẹ. Tẹ́kùn bá bímọ nínú igbó, láti kékeré báyìí ló ti máa máa kọ́ bọ́n ṣe ń ṣọdẹ, bọ́n ṣe ń gungi, bọ́n ṣe ń pẹran. So gẹ́gẹ́ bí iṣẹ́ ìṣègùn tí à ń ṣe, ó ti wà nínú ìran over 500 years. Because bàbá tó bí bàbá tèmi, òun náà ń pè ní Òrùmẹ́kùnlúyì. Òrùmẹ́kùnlúyì yẹn ni appellation ẹ̀. Ayẹni gangan, Ifájùlárun lórúkọ ẹ̀. Ifájùlárun Ayẹni lórúkọ bàbá tó bí bàbá mi. But bí n pé ọdẹ ni, ọdẹ gidi, ọdẹ tó jẹ́ pé kò ń, nígbà tó yá kì í fìbọn pẹran. Ìyẹn bàbá tó bàbá mi. So ó máa dẹkùn lóru. Tó bá ti dẹkùn lóru, á lọ sínú igbó, á pa ẹran jọ, á tún yíra padà, á dé èèyàn. Á wá pe gbogbo ìyàwó àtọmọ, ìyàwó mẹ́jọ ló ní, ó dẹ̀ bímọ rẹpẹtẹ. Á wá dà wọ́n sínú igbó, á ní kó máa lọ kó ẹran wá sílé. So torí pé ó máa ń dẹkùn lóru pẹran náà ṣe ń pè ní Òrùmẹ́kùnlúyì. That is the meaning. Òrùmẹ́kùnlúyì.
Ẹ̀yin ará ilé, ṣe bá wa kálọ.
So òun ni bàbá tó bàbá mi. But nínú gbogbo ọmọ tó bí, bọ́n ṣe pọ̀ tó, ọmọ tó bí a máa lọ bí more than 60, right? And lára àwọn ọmọkùnrin tó bí náà, tá a bá wò wọ́n, máa lọ bí about 30 of them. But among all the children, bàbá mi nìkan ló ya iṣẹ́ ìṣègùn fún. Nípa àwọn àgbà àtijọ́, kó tó di pé wọ́n máa Ní kẹ́nìkan máa ṣiṣẹ́ tó kan tó wọ́n á ti rí àmì lára ẹ̀. So daddy mi ló ń ṣiṣẹ́ yẹn. So iṣẹ́ ìṣègùn yìí ti wà nínú wọn for many many years. Nígbà tí bàbá tèmi náà tún bí mi, bàbá mi dàda ni. Láti kékeré láti ń bá bàbá mi lọ nǹkan lórí ọlọ, láti bá jó oògùn, láti bá, but nǹkan kan tó máa ń interest mi jù nígbà tá a wà ní kékeré ni pé kò sí ojúmọ́ kan láyè tán ni wàá ra nǹkan fún bàbá mi, bí kan gbàṣọ wá fún un, bí kan ra tẹlifíṣàn àkọ́kọ́ tí bàbá mi máa kọ́kọ́ ní, customer ló ra fún un. Fáànù bẹ́ẹ̀ ni, black and white KDK fan kékeré, customer ló ra wá fún un, because iṣẹ́ tí daddy mi máa ń ṣe jù nígbà yẹn níṣẹ́ àgàn obìnrin tó bá ń wojú Ọlọ́run. My father is so special, ó specialized lórí gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ń bá lọ sí UCH nìbàdàn in the early 50s, 60s, in the early 60s, tó ń bá lọ sí, most of àwọn obìnrin tó ń bá lọ sí UCH in the early 70s as well, tó ń bá lọ fún problem pé kán lè ní oyún, tó wọn bá ti róyún ní, wọ́n máa ń refer àwọn láti UCH wá sọ́dọ̀ daddy mi nídìí kan, because my father is very good. Ilé àkọ́kọ́ tí bàbá mi máa kọ́kọ́ nípa láyé nìbàdàn, medical doctor ló fún un, torí pé ìyàwó ẹ̀ ti wá oyún for many years. Wọ́n ti lọ Germany, wọ́n ti lọ UK, wọ́n ti lọ US.
Ẹni tó tún jẹ́ dókítà fún ara wọn.
Bẹ́ẹ̀ ni. So it got to a stage, wọ́n ní kán lọ, bóyá kán lọ adopt. Ìgbà yẹn IVF ò tí ì sí, kò tí ì sáyé IVF. Wọ́n ní bóyá kán lọ adopt ọmọ. Matron tó ń ṣiṣẹ́ lọ́dà medical doctor yẹn ló ní kó lọ bá bàbá Èkìtì, which is my father. Bàbá mi ló wá ṣe oògùn fún ìyàwó ẹ̀. Láàrin 3 months, ó dẹ̀ lóyún, ó dẹ̀ bímọ. So òun jẹ́ pé problem tí mo rí pa ní Nàìjíríà ni pé kò sí documentation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà àtijọ́ lọ́lọ́run fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye nípa ọ̀pọ̀lọpọ̀ ìwòsàn yẹn, pé ayé àtijọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣiṣẹ́ ìṣègùn ìbílẹ̀, wọ́n believe wípé wọ́n wà very occultic. Wọ́n believe pé oògùn ìkà ni wọ́n máa ń ṣe, not looking at the good side. The bad side of traditional medicine làwọn èèyàn ń wò láyé àtijọ́. The good side, wọn ò sábà wò ó, torí pé bàbá yẹn ò kàwé. Yóò pẹ́ oníṣègùn ìbílẹ̀ tí ò kàwé, ojú kan náà wọ́n ní ẹnìkan ló parí ládó, wọ́n ní gbogbo adó ló parí. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ah, oògùn kan náà ṣe. Because of that, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wọn yẹn, àwọn oògùn ìwòsàn ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ti gbé lọ sọ́run, because kò sí documentation. Ohun táwọn Chinese tó fi jù wá lọ nìyẹn. Tẹ́ bá wo àwọn China lénìí, wọ́n ti document ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn wọn as far back as 3-4 thousand years. Kò yé nísìnyí. Documentation of traditional medicine ní China is over 4,000 years. Ó wà ní archive wọn. Before the birth of the Jesus Christ, BC, before the birth of the Jesus Christ làwọn Chinese náà ti document traditional medicine wọn, and that is the reason why today táwọn Chinese ṣe wà ahead of any country in the world nípa ìṣègùn ìbílẹ̀. Ìyẹn làwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò ṣe yorí sí. Mo ti sọ láìmọye ìgbà yìí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwòsàn lóríṣiríṣi. Nígbà tá a wà ní kékeré làwọn bàbá ti wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn náà ti wòsàn. Mo ti rí èèyàn tó jẹ́ pé gbogbo ara ẹ̀ so ní kókó. Mo ti rí èèyàn tó jẹ́ pé láti orí ẹ̀ désàlẹ̀ báyìí, kókó ni. Wọ́n gbé dé hospital, wọ́n reject ẹ̀. Wọ́n dẹ̀ gbé wá bá daddy mi. Daddy mi dẹ̀, ó dẹ̀ tọ́jú ẹ̀. Gbogbo kinní tó so jáde lára ẹ̀, gbogbo kókó tó wà lára ẹ̀ yẹn, ó dẹ̀ wọlé padà. That is the power of the traditional medicine. Although téèyàn bá wo ìṣègùn ìbílẹ̀, the practice of traditional medicine, ó máa ń wà difficult láti quantify scientifically, but it is real. I've seen a case of a child tó ń gbé lọ sí hospital nìbàdàn, UCH yẹn náà ni. Ọmọ yẹn fẹ́ yọ ike, right? Ńgbà tó fẹ́ máa yọ ike yẹn, wọ́n dẹ̀ dé hospital, wọn ni wọ́n máa ṣe operation fún ni, and possibility pé kán ṣe operation yẹn fún kó má kú, wọ́n ní 50-50 ni. Àti ibẹ̀ náà ti advice ẹ̀ pé kán lọ rí bàbá Èkìtì. Even ńgbà tó ń gbé dọ́dọ̀ daddy mi, bàbá mi lóun ò mọ ògùn ẹ̀. That is another difference pẹ̀lú àwọn tó ṣiṣẹ́ ṣègùn nísìn. Àwọn àgbà àtijọ́, tó bá gbéṣẹ́ kan lọ bá wọn, wọn láwọn mọ̀ ń pa ẹ̀, but ẹni tó mọ̀ ń pa ẹ̀, wọ́n á lọ pè é. Bàbá mi wá ní kán lọ pè ẹnìkan wá. Ẹni yẹn dẹ̀ dé, ó dẹ̀ wò ah, wọ́n ní bàbá Èkìtì, ó ní ìkélé eléyìí o. Ó dẹ̀ sọ fún ìyá ọmọ yẹn, ó sọ nǹkan tó máa lọ wá. Wọ́n dẹ̀ get ẹ̀, wọ́n ṣe everything. Oògùn ọ̀hún fọmọ yẹn lóògùn ìlú gángan.
Ìlú gángan náà ṣe oògùn yẹn sí. Wọ́n dẹ̀ gbé fún ìyá ọmọ yẹn. Wọ́n ní tọ́mọ yẹn bá ti jí láàárọ̀, wọ́n lílù yẹn ni kó máa gbé fọmọ yẹn, kó máa lù káàkiri. Kò gbọ́dọ̀ gbalu yẹn lọ́wọ́ ẹ̀ o ọ̀ǹtí tọ́mọ yẹn bá lù, tó bá tẹ́ lọ́rùn, á dá padà. Pé tó bá ti dijọ́ keje, àti ìlú àtọmọ yẹn kọ́ mú padà. Nígbà tó máa dijọ́ keje, ike tó ti yọ lẹ́yìn ọmọ yẹn, ó dẹ̀ ra wọlé, and that was the end.
Ẹ ṣeun.
Ṣọ́bí sí i. So those are the powers in the traditional medicine. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn àrùn tá à ń sọ yìí, ókè wọn ní cancer, àwọn bàbá wa ń pè ní àìsàn jẹjẹrẹ. Ohun tó lè mú àwọn bàbá tán, ohun tó lè mú àwọn àgbà àtijọ́ tó ń pè nǹkan ní jẹjẹrẹ, automatically wọ́n gbá research ògùn ẹ̀ ní bọ̀, torí kò sí àkọsílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n yẹn wọ́n ti kú mọ́ wọn nínú. Are you getting me right now? So kò sí. Ah, there was a case of ọmọ kan wà nílùú wa, ó ti pẹ́ o. I'm talking about be over 40 something or 50 years ago. Ọmọ yìí, ọmọ 13 years ni, ó wá lóyún, so kò lè dá ọmọ yẹn bí. Wọ́n wá gbé dé hospital yìí, wọ́n máa ṣe operation fún ni. Bí ìyá ṣe kígbe nìyẹn, wọ́n ṣe gbé kúrò níbẹ̀ nìyẹn. Lọ́wọ́ gbé bá wọ́n dẹ̀ gbé wá bá àwọn oníṣègùn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí fún ọmọ yẹn lóògùn, eléyìí tó máa máa wẹ̀, eléyìí tó máa máa mu, right? Nígbà tó tó àsìkò fún ọmọ yẹn láti bí ọmọ, àpòlé ọmọ yẹn, I mean, ibi tọ́mọ yẹn máa gbà jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ̀ títí títí tí ọmọ yẹn, 13 years, ó dẹ̀ bí ọmọ yẹn. Nígbà tó bí ọmọ yẹn tán, gbogbo kí ní ẹ̀rẹ̀ tó padà bọ̀ sípò. You understand? So there are a lot of cases like that tó yẹ pé wọ́n á náà fẹ́ ṣe operation fún obìnrin tó fẹ́ bímọ, bóyá ọmọ yẹn dùbò sí nínú ọmọ mi, máa ń dùbò sínú obìnrin, ọmọ mi àdórí ọmọ mi wà tó yẹ pé ẹsẹ̀ ló máa mú wá jọmí sí yìí. Wọ́n á dẹ̀ bá ọmọ yẹn sọ̀rọ̀, ọmọdé á dẹ̀ yí padà, á dẹ̀ mú orí wá bó ṣe yẹ kó ṣe. So those things like that. But ṣe mọ̀, torí pé kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn kìnìún wọ̀nyí, kò sí àkọsílẹ̀. Ọmọ mi dẹ̀ wà tó yẹ pé ó lè rí ìwé jí gbé nínú ilé wọn, alóhùn náà ti ń ṣèṣègùn, kó dẹ̀ rí bẹ́ẹ̀, because ọ̀dọ̀ bàbá tèmi lèmi ti kọ́kọ́ mọ̀ yìí pé ìṣègùn ìbílẹ̀ ó ní ẹ̀kọ́. You understand? Ó ní ẹ̀kọ́. The theory pé aríwé oògùn gbé báyìí à ń kà is 30%. 70% of the practice of traditional medicine is practical. Practical ni pé n tó kà nínú ìwé yìí, báwo tó bá rí nǹkan tí wọ́n fi ń ṣe, ṣó dà mọ́? Because àwọn àgbà àtijọ́ tí wọ́n fẹ́ kọ́ra wọn lóògùn, ó lè jẹ́ oríṣi nǹkan méje náà fi ń ṣe oògùn yẹn. Wọ́n á mú ewé báyìí, wọ́n á mú lọ sí díẹ̀, ewé ní kó lọ mú ewé báyìí ní ewé àti déwé yẹn mọ̀. But today we all go to the market. Ọjà tá a ti lọ ń ra àwọn èròjà tó fi ń ṣe oògùn yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mélòó gan ló dá mọ̀? Identification of plants, shrubs and leaves, èèyàn mélòó ni? Even up to the university level, tẹ́ bá rọ́mọ mi, ẹ mọ̀ pé we have a lot of students in Nigeria today in our universities that read botany and botany. Ẹlòmíràn the plant science. Ẹ máa rọ́mọ tó read the botany mi, ẹ̀yin ẹ kéwé, ẹ kó ewé dà sílẹ̀ lẹ́ báyìí, ẹni kó máa dárúkọ wọn, kò mọ̀. That's a problem. Ọmọ mi wà tó yẹ pé plant and science lórí. Ẹ̀yin ẹ kó àwọn egbò oríṣiríṣi kalẹ̀ ní, because a lot of them, they come to my factory for industrial attachment, and it's so bad nígbà tó yẹ pé ẹ bá kò sí egbò tẹ́ máa kó kalẹ̀, èmi ò sí ẹ̀ mọ́. You understand me? Wọn ò dá mọ̀. So ọmọ tí ò déwé mọ̀, tí ò dégbò mọ̀, tó dẹ̀ jáde nínú university as a botany student, as a student of plant and science, you understand? Ọmọ tó rí di gbogbo àwọn nǹkan báwọn yẹn tí ò dá mọ̀. You see, we still have a lot of things to do in traditional medicine. The practicability of traditional medicine òun ni identification of plant and shrubs, pé òkè mú kó ẹ lóògùn yìí, oògùn yìí o, oògùn tójú bá ń dùn yàn ni, right? Ó dẹ̀ ní àwọn èròjà oríṣi nǹkan 10 nínú. Mo dẹ̀ kọ́ ẹ, ó dẹ̀ lọ, ó wá dọ́jà, wá ní o fẹ́ ra èpo ahùn, wọ́n wá gbé èpo àwọ̀ palí ẹ lọ́wọ́. Tó bá ti fi ṣoògùn, kò ní ṣe é sọmí sí yìí. Ó dọ́jà ní ìsinyìí, olùfẹ́ ra ewé mi eṣú, wọ́n wá gbé ewé tẹ̀tẹ̀, wọ́n gbélé ẹ lọ́wọ́. Wàá lọ ṣe because ó dá mọ̀, tó bá fi ṣoògùn yẹn, kò ní jẹ́. You understand? But àwọn àgbà àtijọ́, gbogbo kíní wọ̀nyẹn ni wọ́n ń kọ́ra wọn. Òun ló jẹ́ kí oògùn wọ̀nyẹn kó real. So ọmọ tó bá bí sí inú ilé tó ti ń ṣe irú iṣẹ́ wọ̀nyẹn, irú àǹfààní ọgbọ́n táwa kọ́ nìyẹn, because wọ́n bí wa sínú ẹ̀ ni, àjẹbí ni, wọ́n bí wa sínú ẹ̀, kì í ṣe pé àsáwọ̀. You understand me now? So ìyẹn tó wá lọ bẹ́ẹ̀. Even bọ́n ṣe ń ṣe oògùn yìí, did you even know it? Because Oògùn ṣíṣe, ó tún ní ẹ̀kọ́ on the other side. You understand me now? On the other side, because ẹ̀ tá a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní wọ̀nyí ni ò fi bẹ́ẹ̀ sí documentation náà lẹ̀. You understand? Ó dẹ̀ máa ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ pé iná ìṣègùn ìbílẹ̀, traditional medicine practice, kò lọ bó ṣe yẹ kó lọ because there is no support from the federal government. You understand? In terms of, tẹ́ bá wò nísìnyí, how many botanical garden mélòó la ní Nàìjíríà? Bóyá ẹyọkan ẹyọkan yẹn gan, bóyá ló ṣe function. You understand? But tẹ́ bá wo àwọn other part of Africa like Ghana tó wà níbẹ̀ yẹn, they have a botanical garden. Tẹ́ bá lọ sí Egypt, they have a botanical garden. That most of the African countries tó ń yí Nàìjíríà ká, àwọn African countries kan wà tó yẹ pé, ah, it's so bad jẹ́ pé ẹ máa dé àwọn ìlú mi within African continent, ẹ máa rí botanical garden wọn, ẹ máa rí bí wọ́n ṣe gbé iṣẹ́ ìṣègùn yẹn to the highest level. You understand?
Ìyẹn já sí pé eléyìí jẹ́ ìkan lára àwọn ìdojúkọ.
Yes, tí mo fi pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì wa kọ́ ṣiṣẹ́ lé lórí.
A máa padà sí orí yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí Àlàáfíà Táyọ̀, torí gẹ́gẹ́ bá a ṣe mọ̀, Àlàáfíà Táyọ̀ yìí ni àwọn èèyàn kọ́kọ́ fi mọ̀ yín káàkiri. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ sà.
Yà, ẹ ṣé gan. Àlàáfíà Táyọ̀ ní orúkọ tí mo kọ́kọ́ sọ orúkọ iléeṣẹ́ mi nígbà tí màá kọ́ bẹ̀rẹ̀ nílùú Èkó yìí. And tá a bá wò ó, tí mo ti ń ṣoògùn fún àwọn èèyàn pé kán gbà kán lọ lò ó, I think should be 1981, torí 1980 ni mo jáde secondary school, right? 1981 ni mo ti bẹ̀rẹ̀. Inú ẹ̀ náà mo tún further, mo tún lọ sí institution, but pé èèyàn dídí bẹ̀rẹ̀ right apart from 1981, mo ti kẹ́ bí mo sọ, láti kékeré láti wà nù ẹ̀. But Àlàáfíà Táyọ̀ yẹn, nígbà tí mo dẹ́kọ̀ọ́ 1987 ni mo dẹ́kọ̀ọ́ ní 1985. 1987 ni mo form Àlàáfíà Táyọ̀. Yeah, Àlàáfíà Táyọ̀ yẹn, kó tó di pé àwọn èèyàn mọ̀, ó tó 1990. Ohun tó dẹ̀ fi mọ̀ ni pé mo lọ sí International Trade Fair tó máa ń ṣe ní ọ̀nà International Trade Fair àgbà náà ti máa ń ṣe. Èmi ni mo máa represent Ondo State, kò tí ì sí Èkìtì State ńgbà yẹn. So ọ̀rẹ́ mi gan ló bá mi gba fọ́ọ̀mù ńgbà yẹn tá a fi lọ sí International Trade Fair yẹn. Èmi mo wá lọ represent Ondo State as a practitioner. So òun ni mo ṣe mọ̀. So tó ń bá ti wá, àwọn ẹgbẹ́ LWTV ló wà ńgbà yẹn, wọ́n máa record, wọ́n á interview wa. So bó ti di pé àwọn èèyàn mọ Àlàáfíà Táyọ̀ nìyẹn. From that trade fair, mo tún wá lọ sí NTA Tẹ́júoṣó ní Channel 7. That was the first time I will go in 1990. Now, ìgbà tá a tún lọ síbẹ̀, a wà bẹ́ẹ̀ for about 7 days. So báwọn èèyàn ṣe mọ Àlàáfíà Táyọ̀ nìyẹn. So ńgbà tá a wá lọ sí Tẹ́júoṣó yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ráyè wá sí International Trade Fair láti wá rí mi ní wá sí Yàbá. Ńgbà tá a wá parí ìpàtẹ ìṣègùn yẹn tán, now mo wá bẹ̀rẹ̀ program kan lórí tẹlifíṣàn tó ń pè ní, mo wá bẹ̀rẹ̀ television program pẹ̀lú àwọn ajílẹ̀yẹ. So mo wá orúkọ tí mo ń lò yẹn, òun ni mo fi establish program yẹn lórí NTA Tẹ́júoṣó, ẹ̀yìn Àlàáfíà Táyọ̀. So àwọn ajílẹ̀yẹ, like tá a fẹ́ ṣe eré mi nísìn, a lè sọ̀rọ̀ nípa àlákàlà. Now, tí a bá wò dáadáa, Àlàáfíà Táyọ̀ gbà yẹn, 80% of our operation is on spiritualism. Kí dẹ̀ ló fà ni pé ìjáde wa síta ṣe pé before àti máa lọ sórí television gẹ́gẹ́ bí ní 87, 88, 89, 1990 gangan ni mo come on board on TV. That's about 33 years ago. So jíjáde tá a wá jáde lọ sí ìta, by going to International Trade Fair, by going to ìpàtẹ ìṣègùn, a rí i pé if not 90% àwọn èèyàn tó ń wá ń bá wa lọ ní spiritual problems. Are you getting me right now? Nígbà tí èèyàn, because gbogbo time tí mò ń sọ, mo máa ń dá tó 300 to 400 èèyàn lójoojúmọ́, máa ń ta in a day. Ẹ tí International Trade Fair yẹn, crowd yẹn ò fi bẹ́ẹ̀ pọ̀ much. You understand? Ẹ mọ̀ pé International Trade Fair yẹn, àwọn oníṣòwò tó wá síbẹ̀ pọ̀ gan. Even to locate me under the Ondo State Pavilion, ó wọnú gan yẹn. Ondo State Pavilion ó wọnú, so kó tó locate wọn máa ń pẹ́. Òun ló fún àwọn èèyàn ní opportunity because.
Bọ̀dá, ẹ tẹ́tí gbọ́ mi o, àǹtí o, Wọn jìnnà. Super Bitters. Kí atara ṣe tẹ́jẹ̀ ṣe mára jí pépé. Super Bitters. Ó dára fún takọtabo tàgbàtọ̀dọ́ gbogbo ẹbí. Super Bitters.
Béèyàn bá ń lo Super Bitters ẹ̀, ìṣọwọ́ ṣiṣẹ́ gbogbo ẹ̀yà ara rẹ̀ àpèṣà ni. Ewu ní bọ́ra àti ṣúgà bá pọ̀ jù lára, àmọ́ Super Bitters lẹ̀rọ̀, ó tún kápá inú rírun, inú kíkùn àti inú kíkún. Super Bitters ti ń ṣọmọ aráyé lóore fọ́gbọ̀n ọdún báyìí. Abájọ tí wọ́n ṣe ń sà ní bàbá kẹ̀. Super Bitters wà lólómi àti ní kóró, èèyàn capsule, ní gbogbo ilé ètò ògùn, chemist àti iléeṣẹ́ Yemkem káàkiri Nàìjíríà.
Fún ìlera tó péye fún gbogbo ẹbí pátá. Super Bitters.
Super Bitters, Yemkem International ló ṣe é. Ẹ sì lè ríra ní gbogbo iléeṣẹ́ Yemkem àti chemists káàkiri Nàìjíríà.
Fún ìlera tó péye fún gbogbo ẹbí pátá. Super Bitters.
Ọjọ́ Sunday tó parí ìpàtẹ ìṣègùn, ọjọ́ Sunday tó parí International Trade Fair 1990 yẹn, ọjọ́ Monday ẹ̀ náà bẹ̀rẹ̀ ìpàtẹ ìṣègùn ní Tẹ́jú Oṣó. So bí mo ṣe lọ sórí NTA báyìí, táwọn èèyàn rí mi báyìí, àwọn èrò, in a day mo ń dá 300 èèyàn lóhùn, 400 èèyàn lóhùn. Bẹ́ẹ̀ ni, for a very long time. Now mo wá discover pé tí èèyàn 100, tí n bá dé èèyàn 100 lóhùn, 75 to 80 of them ló ní spiritual problems. So ìyẹn ló wá jẹ́ kí I was so much on attendance to spiritual cases.
Ẹ má bínú sà, mo fẹ́ béèrè ní ìkọjú ibi tẹ́ sọ̀rọ̀ dé yìí. Kí ni ìyàtọ̀ tó wà láàárín iṣẹ́ ìṣègùn, spiritual effect àti ìwòsàn? Kí ni ìyàtọ̀ tó wà láàárín?
Right, you see, thank you very much. Sori, spiritual healing is part of traditional medicine. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ kíní wọ̀nyí. Traditional medicine is like a family name. Are you getting me right now? It's like when you talk of a company now like Yemkem, Yemkem wá bẹ̀ sí bí ọmọ, ó ń bí oríṣiríṣi. Or for example now, my family name is Ayẹni, bẹ́ẹ̀ kọ́, but orúkọ tèmi gangan Akíntúndé ni. Ẹnìkan náà wà nù family yẹn, a máa jẹ́ Òjó. Ẹnìkan wà nù family yẹn, a máa jẹ́ Àjàyí, but the family name is Ayẹni. The family name for the traditional medicine yẹn is the family name. Under traditional medicine, ibẹ̀ láti rí herbal medicine. Under traditional medicine, ibẹ̀ láti rí acupuncture. Under traditional medicine, ibẹ̀ láti rí yoga medicine. Under traditional medicine, ibẹ̀ láti rí Ayurveda. Ayurveda yẹn, àwọn Indians ni. You see, their traditional medicine in India is called Ayurveda, but in Germans, right, on the acupuncture. So there are a lot of therapies under traditional medicine. Under ẹ̀ náà ni spiritualism wà. Are you getting me right now? We have physical therapy. We have a lot of therapies that falls under the traditional medicine, but traditional medicine yẹn is the family name. Àwọn kan wà, omi náà fi ń ṣe ìwòsàn. Omi náà fi ń ṣe ìwòsàn. Kò sí nǹkan tí wọ́n lè fi ara, kò sí àrà tí wọ́n lè fomi dá in terms of healing. So it's part of traditional medicine. Nǹkan tí ìbá ti ń ṣe allopathic or Western tó jẹ́ traditional medicine, everything follow. But ṣé mọ̀, oníkálukú á yà sọ́tún, oníkálukú á yà sósì ni. Irú ẹ̀, àwọn oníṣègùn wà, babaláwo wà, adáhunṣe wà, gbogbo ẹ̀ pátá is under traditional medicine. Lọ́pọ̀ àwọn kan wà, oníṣègùn ni wọ́n kọ́ mú ewé egbò kan fi ṣoògùn nìkan náà mọ̀ purely, right? Tó bá ní orí ń fọ́ ẹ, wọ́n ti mọ ewé egbò tó máa mú, tó máa lọ gbó, wọ́n á ní kó mú orí yẹn, tó bá á lọ. Bóyá ẹlòmíì, bóyá kò ronú sùn ni, wọ́n á ní kó lọ já ewé báyìí, wọ́n á ní kó má bẹ̀ sí ròsùn abẹ́kọ̀ọ́. Àwọn kan wà, wọn sì ń lo ewé, wọn ń legbò, àyájọ́ ẹnu nìkan náà ń lò. Sọ mi sí, I'm coming. Like irú àwọn tó babaláwo míì nísìnyí, babaláwo nísìnyí, àwọn babaláwo kan wà, wọn ń léwé, wọn ń legbò, ìyẹ̀rùsùn lásán ni, kò dẹ̀ sí àrà tó ń lè fi dá. Everything fall under the traditional medicine. So spiritualism, ìyẹn ìyàtọ̀ tó bá in other medicine ni wípé tó bá wo ìṣòro tó ń kọjú ẹ, ìṣòro tó ń bẹ ẹlòmíì fínra, kì í ṣe nǹkan tá a lè fojú rí. Spiritualism means something you cannot see, is beyond physical things, you understand? Because adẹ́dà tó dá wa fúnra ara wa gan kò dá wa ní ẹ̀yà ara kankan ló wà lára wa, ẹ̀yà mẹ́rin ló wà lára wa sí human being.
So ìṣòro tó ń kọjú ẹlòmíì kì í ṣe ìṣòro tó lè fojú rí. Ẹlòmíì ti dé hospital, wọ́n ti diagnose ẹ̀ medically, wọ́n ní they cannot find anything wrong. Ẹlòmíì ti lọ America, ti lọ Germany, wọ́n ti ṣe gbogbo test fún, yet they could not find anything wrong. Ibi tó bá ti ń rìn láti sọ fún òyìnbó, ti sọ fún, tó bá dé UK nísìnyí, òyìnbó á pẹ̀lú mi pé, "You guys seem you need to go back to your village." I've seen a lot of cases like that, tó yẹ pé wọ́n á sọ fún òyìnbó á sọ fún pé bẹ́ẹ̀ ni mo, the medical doctors ní abroad, they will call you guys, we have done everything, we could not find anything from the test. I think you better go to your village. We have seen a lot of cases like that because àwọn náà mọ nǹkan tó ń pè ní ayé. You understand? Ṣé ẹni tó sùn tájá bùjẹ lójú oorun, tó wá jí sáyé, tó wá wo bí tájá ti bùjẹ yẹn, kò rí nǹkan kan bẹ̀, ó wá máa tó bí ijọ́ kẹta àbí ijọ́ kẹrin, ibi àpá ibi tó rí pájá ti bùjẹ lójú oorun yẹn, ó wá bẹ̀rẹ̀ sí í wú, ó bẹ̀rẹ̀ sí í há. Bó ṣe ń há yẹn ló ń dùn sí láti bẹ̀, ó bó. Bó ṣe bó yẹn, láti bẹ̀ ó degbò. Ó wá degbò yẹn, egbò yẹn ló wá ń bá yí títí. Wọ́n á wo blood yẹn, wọ́n á wo everything, bóyá ó ní sugar level ní, á wà normal, kò ní diabetes, kò ní kankan. Tí ò bá múra, wọ́n á gé ẹsẹ̀ yẹn gbẹ̀yìn ni. Are you getting me right now? Kò sí oògùn tó lè lò sí láyé jọmí sí, torí tó ń àti n tó ṣe kì í ṣe n tó ṣe, kì í ṣe lásán, kì í not physical, it's spiritual. You understand me now? Because tá a bá ti sùn, I've said this several times in many of my programs that the bodies of human being is divided into four bodies. We have the physical body, we have the spiritual body, we have the mental body, we have the astral body. Nínú ẹ̀yà tó burú jù nínú ara wa as a human being láyé yìí is the inner shell of our body, that is the astral part of the body. Tẹ́ẹ̀dá bá ti sùn, ìtorí ẹ̀ tíyàn bá ti sùn, gbogbo ohun tó ń jẹ́ ẹ̀yà rẹ̀ pátápátá ló ti kú. The only body that is alive is the astral part of the body. Sọmi sí ó ní ẹ̀mí, and that astral body yẹn, ẹlòmíà wà nísìsiyìí tó bá ti sùn lálẹ́, ó lè bá rẹ̀ kóun wà nínú omi kó bẹ̀ sí wẹ̀. Ẹlòmíà bá rẹ̀ á máa wẹ̀ because ó ń lọ, ṣé mo pé it's not in the physical world. Tá a bá ti sùn, tó bá ti sùn lọ, gbogbo tó bá ti bá rẹ̀ yẹn, you are in another part of the world. You understand me now? Ẹlòmíà sùn bẹ́ẹ̀ yẹn, ó lè bẹ̀rẹ̀ sí jà lójú oorun, wọ́n lè yìnbọn fún. Tí ò bá múra, wọ́n á kàn rí pé kò jí mọ́ ni, wọ́n ti pa látọjú oorun ni. Àwọn kan wá wà tó yẹ pé òru yẹn làwọn fi ń ṣe ìkà. Àwọn kan wà, òru yẹn lágbára wọn máa ń dìde, òru yẹn náà máa fi lọ operate. So àwọn tó dẹ̀ jẹ́ pé òru náà fi ń ṣiṣẹ́ bí náà fi ń ṣèkà, òru yẹn náà máa ń ní agbára láti operate. Ìwọ tó bá wá ní agbára tó wọn, òru yẹn náà máa ti ba tiẹ̀ jẹ́. Ẹlòmíín wà, òru náà ti ba yí ẹ̀jẹ̀ lójú oorun. Wọ́n á gbé kádàrá ẹlòmíín látọjú oorun, wọ́n á gba kádàrá ẹ̀, wọ́n á gbé mi lé lórí. Ẹlòmíín àlàlà lójú oorun, oúnjẹ tó mọ̀ jẹ jù láyé náà máa gbó fún náà gbé fún wa ní kó já tún mọ bí àlè lórí. Ó lè jẹ ẹnẹsí gan ló lẹ́ẹ̀kì jù, wọ́n á tún ní kó mọ ẹnẹsí sí kó lè gbádùn ẹ̀ dáadáa. Ó sì mọ ní akànjíjọ́ kejìlá sọ pé, "Ah, òun má dẹ̀ mú òun mú ẹnẹsí lálẹ́ àná kẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀?" A tún máa wá gbé ẹnẹsí yẹn káàkiri pé because ó máa kò ní yé, kò ní mọ̀ pé ìmọ̀nà gbé fún un pé kì í ṣe ẹnẹsí lásán. Ibi tó ti kàgbákò tiẹ̀ nìyẹn. Those are the ìṣòro àwọn orú cases bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe nǹkan tó bá ẹ jẹ́ ká lọ lògùn lásán sí ò lè mú. It has to go on the spiritual realm. You understand? So àwọn ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni wọ́n yẹn.
Ẹ ṣeun sir. Ẹ jẹ́ ká wá lọ sí Yemkem International gangan. Báwo lẹ ṣe rìn ní míní méjì láti Àlàáfíà Táyọ̀ tó fi wá di pé wá wò pé, ah, lásìkò yìí báyìí o, láti orúkọ Àlàáfíà Táyọ̀ yìí, ó dà pé mo tún fẹ́ pa orúkọ náà dà sí Yemkem International?
Well, Oshegun, you see, what happened was that after many years, I decided pé we need to go international. International ni pé mo máa ń lọ sí àwọn ìpàtẹ àgbáyé internationally fún ìṣègùn ìbílẹ̀ and wá orúkọ tí ó máa dùn láti pè. Yẹ́n mọ̀ Àlàáfíà Táyọ̀ láàrin Yorùbá, ó dùn pè. Sọmi sì yìí o, tó bá dé ilẹ̀ Yíbò gan àbí ilẹ̀ Haúsá gan, ẹlòmíì àti pè wàhálà ni. Ká bá tún sọ pé tó bá dé ìlú òyìnbó, because For more than 25 years, mo ti gbé iṣẹ́ yìí wọ international countries.
Ǹjẹ́ lè dárúkọ àwọn ìlú náà?
Ní UK. Yes, I think I'm the first Nigeria tó kọ́kọ́ gbé oògùn ìbílẹ̀ wọ UK láti máa lọ market lọ́hùn. Mo dẹ̀ ní àwọn, at least I have more than 11 distributors tó ń bá mi ta àwọn oògùn mi. Mo dẹ̀ ti deliver lectures káàkiri. Kí ló fún mi láǹfààní yẹn ni pé I'm the first herbal medicine practitioner tí àwọn BBC máa kọ́kọ́ wá interview láti UK. Kì í ṣe BBC Nigeria o, the BBC from UK. He came to Nigeria to come and interview me. Hilary Anderson lórúkọ woman tó wá interview mi. Túndé Kìlání ní cameraman tó ń gbà tó wá interview mi gbà yẹn, TK. That was, I'm talking in the 90s, you understand, in the 90s. And wọ́n broadcast yẹ káàkiri television ní BBC, àwọn UK gan. So I received a lot of international clients through that program. Then a year after, that should be 1999, thereabout, then àwọn CNN John Kent, they came to Nigeria again to come and conduct an interview as well. And but ṣe rí interview àwọn BBC àti CNN yẹn, there is not based on the natural aspect healing of African medicine. They are so much particular about the mystery behind the African medicine. That is, wọ́n fẹ́ mọ báwo ni a ṣe ń ṣe oògùn wa locally and traditionally, right? Ipò òkè o, ìjàpá wọn la máa ń lò, ejò à ń lò, ìgbín àfíńjòògùn. I took Hilary Anderson to Mushin, Olóṣà. Túndé Kìlání, gbogbo alájọ lọ́ngbà yẹn, TK. I took Hilary Anderson. It's almost like 7 days documentary. It was a documentary on me on BBC. It's still there today, right? Ngbà tá a débẹ̀, mo wá ní ìwẹ́ òkété, gbogbo ẹ̀ láyé lọ́jà, àwọn awọ oríṣiríṣi ẹranko, awọ ẹkùn, wọn ní kí wọ́n fi ń ṣe. Mo sọ fún wọn, ìjàpá wọn la máa ń lò mú ní bẹ́ẹ̀ ni. You know, all these things is not part of their own medicine. Gbogbo kíní wọ̀nyẹn kì í ṣe nǹkan táwọn ń rò pé wọ́n lè fi ṣe oògùn. Àwa la jẹ́ kó mọ̀ yìí pé àwọn bàbá wa irú oògùn báyìí náà fi ń ṣe. Tá then I demonstrated everything to Hilary Anderson, gbogbo àwọn oríṣiríṣi oògùn yẹn. Then we now come to the infertility yìí pé òkè wọ́n láwọn cases kan wà tó yẹ pé obìnrin míì, wọ́n á ní kò lóyún rárá. Wọ́n á ti confirm ẹ̀ medically pé kò lè lóyún, pé báwo làwọn bàbá wa, àwọn bàbá ńlá bàbá wa ṣe ń ṣe é tó fi ní oyún. Èmi dẹ̀ sọ pé ìran bàbá tèmi, tó bá kọ obìnrin lọ hospital pé kò lè lóyún, àwọn bàbá tèmi máa ṣe, ó máa lóyún, pé àṣejẹ́ ní. Bẹ́ẹ̀ ni, àṣejẹ́ yẹn dẹ̀ nìyí. Alọ́sọ́jà pẹ̀lú òyìnbó ni o, pẹ̀lú Hilary Anderson tí kèló pé kápẹ́rẹ́ tó ṣe everything. Wọ́n dẹ̀ mú adẹ̀ lọ́jà ṣe everything, adẹ̀ lọ ṣe everything, I demonstrate everything fún, you understand? So the same thing applicable to the CNN as well. And all these things give me a lot, ó fún mi ní a lot of international recognition. Ìyẹn ló jẹ́ kí n gbé iṣẹ́ mi lọ sí UK àti America. Ìlú méjì tí mo operate jù nìyẹn, UK and US. Àkóògùn lọ síbẹ̀, ṣe everything, because a lot of Nigerians, a lot of Africans, sọmi sí ó ti òyìnbó fúnra rẹ̀, àwọn náà ní problem tó ń bá yí, sọmi sí yìí. So nípa bẹ́ẹ̀, ó jẹ́ kí n lè máa, because I travel there, attend to them, and from there abẹ̀sí kóògùn lọ síbẹ̀, you understand? Now, nǹkan tó wá bí Yemkem ni pé àwa ń wo orúkọ, orúkọ wo la lè lò. Wá fi pé òkè Àlàáfíà Táyọ̀ máa wà difficult láti gbé kalẹ̀ ní international market. I needed a name tó yẹ pé ó máa sound well láti tètè ṣe é pè ní international market. Òun ni mo ṣe gbé Yemkem yẹn. I pick the name from my children's name. Òun mo ṣe gbé ní Yemkem International, you understand? So, but ohun tó ṣe ni pé bàtí Yemkem International yẹn dé, tá a gbé kalẹ̀, most of the natural healing, like àwọn tó ní àìsàn diabetes, ẹni tó ní àìsàn hypertension, ẹni tó ní àìsàn oríṣiríṣi, ṣe mọ̀, Yemkem specialized on natural Cases of human problems. Kò yẹ nísìnyí, ẹlòmíín wà, ìtọ̀ ṣúgà ló ń bàjá ẹlòmíín, hypertension nìkan ni ìṣòro tó ní ẹlòmíín gan, méjèèjì ló ń ṣe ẹlòmíín, obìnrin tí ò rọ́mọ bí ni ẹlòmíín, ojú ló ń dùn ni ẹlòmíín, so many cases like that, you understand? N tó bá ti jẹ mọ́ àìsàn ara, because àìsàn ẹlòmíín wà tó yẹ pé nǹkan tó ń ṣe ayé kọ́ ló fi ṣe o, àìsàn ara ni. Á dẹ̀ ti rúbọ, á ti ṣètùtù, á ti gbẹ́bọ lórí ta, àwa máa jẹ́ kó mọ̀ pé ohun tó ń ṣe ẹ́ yìí, ẹni tí diabetes ń yọ lẹ́nu àti hypertension tó lọ rúbọ àwọn àjẹ́, àjẹ́ kàn fẹ́ jẹun lọ́wọ́ ẹ̀ ní, kò sí nǹkan tó ń ṣe ṣọ́ mi sì yìí, àìsàn ara nìyẹn tó yẹ nísìnyí. So but most of the àwọn oògùn tá à ń ṣe ní Yemkem, àwọn oògùn tó fi ń tọ́jú àìsàn tàbí àrùn ara, torí tó póríṣi méjì, àìsàn ọ̀tọ̀, àrùn wà lọ́tọ̀.
Mo fẹ́ béèrè pé kí ni ìyàtọ̀ tó wà láàárín àìsàn àti àrùn?
Thank you, my dear. Ṣé o rí àìsàn? Àìsàn ní nǹkan tí kò lè ràn yàn.
Àìsàn lè ràn.
Àìsàn lè ràn yàn. Àìsàn tó bá ti ń ṣe ọkọ kò lè ràn ìyàwó. Tí ọkọ bá ní diabetes and high blood pressure, wọ́n pè ní hypertension, diabetes and hypertension tó bá ń ṣe ọkọ tó níyàwó sínú ilé, kánjọ máa sùn sórí bẹ́ẹ̀ni, kánjọ máa jẹun, kánjọ máa súnmọ́ra wọn, ìyàwó ò lè ní láyé táyé máa fi parẹ́, possible ṣọ́ mi sìn. But tó bá ń bí ọmọ, are you getting me right? Ṣé àwọn pé wọ́n súnmọ́ra wọn, tó bá bímọ, possibility wà lára ọmọ tó bá bí kó ní diabetes or hypertension, torí ìbálòpọ̀ àwọn méjèèjì ní ṣe medically, genetically, tó bá ti ń bímọ, ṣé ọmọ sì yìí kọ́mọ wọn kò ní. Ìyẹn náà ṣe máa ń sọ wípé high blood pressure and diabetes, pé genetically ó máa ń ṣẹlẹ̀, ó lè wà nínú ìran. Wọ́n máa ń fi àìsàn dáṣẹ ọmọ mi. Ẹ máa rí pé ọmọ mi wà tó yẹ pé ojú á máa yọ lẹ́nu. Tẹ́ bá lọ wo bàbá ẹ̀ àbí ìyá ẹ̀, ó lè jẹ́ pé nìkan ní àìsàn ojú dídùn. Are you getting me right now? So bó ṣe wà bẹ́ẹ̀ náà nìyẹn. Even tẹ́ bá rí àgàn, tẹ́ rí àgàn gbà mí, ó máa ń yà lára èèyàn nínú ìran sára ilé, but yóò ní pé ọkọ ti ní high blood pressure and diabetes ńkọ́, so ìyàwó náà máa ní, because ẹ̀jẹ̀ wọn ò papọ̀, ẹ̀jẹ̀ wọn ò ní sẹ́yìn. Bàbá kan náà kọ́ lẹ́ẹ̀dùkọ́ ló bí wọn, ìyá kan náà kọ́ ló bí wọn. But irú ọkọ tó ní diabetes and hypertension yẹn, tẹ bá irú ọkọ nísìn tó ní hypertension.
Sharp sharp mama.
Mufu tao tao tao.
Na you be this? Wetin dey now?
This lorry wan fall my hand today o.
This one na small thing now.
Ah, na wetin?
My body don dey too old for this job.
Mufu, no be old age dey worry you at all o. Na wetin you no know na e dey kill you go so. Hey, bring my Eroxy 5000. As you see me so, I just dey come from Lagos. From here, I dey go Benin. From Benin, I dey enter Port Harcourt sharp sharp.
You no dey tire?
Tire for where? Eroxil 5000 wey get 100% natural herb go make your body strong kakaraka.
Eroxil 5000 dey give 100% natural energy wey go make your body dey kampe every day.
No be only for adult o, e good for children too, and e go comot all the pain for your body.
Eroxil 5000 e dey 100% natural. Eroxil 5000.
Eroxil 5000 dey for chemist and pharmacy throughout Nigeria.
5000 go make your body dey chin chin.
Diabetes, tẹ́ bá lọ bí dáadáa, tó bá ní àwọn àbúrò mẹ́ta mẹ́rin lẹ́yìn, a máa rí méjì nínú wọn tó máa ní kinní yẹn nínú ìran wọn. Ó lè jẹ́ pé pọ̀pọ̀ ìyàwó ẹ̀ ò lè ní, but ìyàwó ló ń sùn tì, wọ́n dẹ̀ jọ ń súnmọ́ra wọn. Àìsàn ni, àìsàn kò lè ràn, but àrùn ó máa ràn bí, ó máa ràn bí, ó máa ràn bí iná ni. For example now, tí obìnrin bá ní a very chronic infection, ẹ pé HIV nísìnyí àti AIDS kì í ṣe àìsàn, àrùn ni. Tó bá ti tí obìnrin bá ní infection lára, tí 100 ọkùnrin bá súnmọ́ obìnrin yẹn, 100 yẹn náà máa kó infection yẹn lára ẹ̀. Tí ọkọ bá ní infection tó ń súnmọ́ ìyàwó, ìyàwó máa ní. Tí ìyàwó bá ní infection, tọkọ ẹ̀ ń súnmọ́, Àwọn méjèèjì jọ máa ní. That is why máa rí tọkọtìyàwó, the couples tó ń wojú Ọlọ́run, nínú test tó bá lọ ṣe, wọ́n lè discover pé wọ́n ní very chronic infections. Àwọn méjèèjì lọ́jọ́ máa ní because they are having sexual intercourse together. So automatically the two of them must have it. Á treat wọn. Unlike ọkọ tó ní diabetes and high blood pressure tíyàwó ò ní. Are you getting me right now? So àrùn ní nǹkan tó lè ràn, ó máa máa ràn ní from one person to the other. Ọ̀nà ṣe máa ń pè ní transmitted diseases ní nǹkan tó lè ràn, but àìsàn ní nǹkan tí ò lè ràn. Are you getting me right now? Kò lè ràn. So that is just only the difference. Kò sí méjèèjì, kò sí eléyìí tí ó burú méjèèjì o, but ìyàtọ̀ méjèèjì mo ti sọ yẹn. So àrùn ní nǹkan tó lè ràn, infection ó lè ràn ṣọ́ọ̀bù nísìnyìí. So ẹni tó ní gonorrhea nísìnyìí, dandan ni kó bẹ̀ sí pín káàkiri. Ẹni tó ní syphilis á bẹ̀ sí pín káàkiri ni. You understand me now? So òun ló fà á. But àwọn cases kan wà tó pé tó bá ń ṣe èèyàn, it's like pile nísìn. Ẹ rí i pé ọkọ lè ní pile, ìyàwó ò ní ní, ìyàwó lè ní pile, ọkọ ò ní ní, kọ́ kò lè ràn. Are you getting me right now nísìn? So bó ṣe rí gangan nìyẹn. You understand?
Ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́ TV, ẹ káàbọ̀ padà sí orí ètò Ẹnu Oníkàn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àdúró tì gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀ látàárọ̀. Mo mọ̀ pé ẹ ti ní àwọn oríṣiríṣi ìbéèrè tí ẹ fẹ́ béèrè. Èmi náà ni màá máa ṣe alágbẹnusọ yín tí màá máa bèèrè lọ́wọ́ dókítà wa. Ẹ kú kalẹ̀ sà.
Yeah, so.
Ìbéèrè àkọ́kọ́ táwọn olólùfẹ́ wa láti Kí la rí gbọ́, àwọn tí wọ́n ń gbádùn wa, tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn product yín gangan, oríṣiríṣi àwọn oògùn yín àti àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe.
Thank you very much. Iléeṣẹ́ Yemkem, oríṣiríṣi àwọn egbòogi la ti ṣe jáde. Àwọn kan wà ní capsule, àwọn kan wà ní olómi. And we are the first in Nigeria láti kọ́kọ́ gbé oògùn ìbílẹ̀ jáde in encapsulated form together with the liquid as well. Ẹ bá wo one of our popular oògùn táwọn èèyàn mọ̀ jù, òun ni Ẹ̀rọ sí 5000. But before, Energy 2000 làwọn èèyàn kọ́kọ́ mọ̀ sí. So Energy 2000 yẹn ló di Ẹ̀rọ sí 5000. Òun náà ń pè ní amárúgbó takébé. Ẹ máa rí wọn pé kí ló mú mi ta pọ́npọ́n, Ẹ̀rọ sí 5000.
Ẹ̀yin ará ilé ṣe gbọ́ o.
So amárúgbó capital, amárúgbó takébé ni.
Takébé, amárúgbó takébé.
So Bẹ́ẹ̀ ni. So ó máa ń jẹ́ kí èèyàn kó ta pọ́npọ́n ní gbogbo ìgbà. Then later tún wá ṣe kan jáde, a pè ní M&T. M&T yẹn, a ṣe yẹn fún malaria. Kọ́ malaria, ara àwọn problem àìsàn ibà, àìsàn Áfíríkà ni. So téèyàn bá ní ibà ní ìlú òyìnbó, ibi tó ń gbé àwọn aláìsàn burúkú sí náà máa gbé sí, torí kì í ṣàyẹ àìsàn wọn. A gbé jáde, a pè ní M&T. Ìyẹn is for my malaria and very chronic fever. Ìyá tún wá gbé kan jáde tá a pè ní Super A1. Super A1 yẹn, before it was Block Cure formula. A pè ní Super A1. Ìyẹn wà fún oògùn arúmọléegun tàbí sángun-sángun, àwọn tí wọ́n máa ń ní àrùn sángun-sángun àbí arúmọléegun. Then later tún wá gbé kan jáde. Then ó tún wà fún àwọn tó bá dàbẹ̀ ní pé immunity wọn bá low, it's very, very good. Àbáwọn tí blood count wọn náà bá low, it's very good. Then a tún ṣe kan jáde nígbà yẹn tá a pè ní Super Bitters. Ìyẹn wà fún detoxification. Ìyẹn máa ń detoxify àwọn ìdọ̀tí inú ara, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń jẹ tó ń lọ sínú wa la mọ̀ bí ó ṣe ń dà nínú wa. Inú wa dàbí inú ẹ̀gbin tá a rí. Kò yé nísìnyí. But tí èèyàn bá ti ń lo oògùn tó máa ń detoxify, tó máa fọnú ẹ̀, kò ń lè jẹ́ kí àìsàn kó jẹ jáde. Torí nínú nǹkan tó burú jù láyé, ẹ máa rí pé a lot of àwọn àìsàn kan tó wá pọ̀ nísìnyí tó ń pè ní colon cancer. So kí ló fà á nípa àwọn ìdọ̀tí tó ti sodo sínú ní téèyàn ò rí. But téèyàn bá ti ń lo oògùn tó ń detoxify, because bá a ṣe ń jẹun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àmọ́ ilé ajẹlé, oríṣiríṣi nǹkan tá à ń jẹun yìí, àmọ́ nǹkan tó fi gbìn ín. Ayé ti di ayé kéèyàn tọ́jú ara ẹ̀. Ayé àtijọ́, 95% nǹkan tó ń jẹ ló wà organically grown. But nísìnyí, 95% nǹkan tá à ń jẹ ní ò wà organic mọ́. We are not eating organic foods. Gbogbo èmi ní ata ní o, tàtàsé ní o, àlùbọ́sà ní o, ẹ̀wà ní o, gbogbo nǹkan tá à ń jẹ pátá Chemical náà fi ń gbin gbogbo ẹ̀. Wọ́n á dẹ̀ kó lọ sáàrin ọjà, a máa lọ rà, abẹ́ sí jẹ. Wọ́n á se ọbẹ̀ míì báyìí, òróró náà fi sè, wọ́n á fi jọ́ kejì, ó ti di epo pupa. Tẹ́ bá ra iṣu lọ́jà nísìn, láàrin ọ̀sẹ̀ kan ó ti bàjẹ́, because they are chemically grown fruits. Oúnjẹ wọn la dẹ̀ ń jẹ, òun ló fà á tó jẹ́ pé ẹ máa rí nísìn, hypertension, diabetes is very common. Ayé àtijọ́ ti bóyá very very hardly ló máa fi gbọ́ pé ẹnìkan ní ìtọ̀ ṣúgà láyé àtijọ́, because wọn ò lè ní, because oúnjẹ tó ń jẹ, àwọn ará àtijọ́ wọn ń jẹ ráìsì, iyán ni. Bàbá tèmi, iyán ló máa jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mọ iṣu tó fi ń gúnyán yẹn kì í ṣe iṣu tó ń lọ nísìnyí. Àwọn iṣu tó yẹ pé kì í ṣe pọ́n fún oògùn gbìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ tá à ń jẹ nísìnyí, oògùn náà fi ń gbìn wọ́n torí kán bá lè pọ̀ láti meet the population.
Ó dẹ̀ ní ipa burúkú ní àgọ́ ara.
Bẹ́ẹ̀ ni. So but ayé àtijọ́, gbogbo nǹkan tó ń jẹ is organically grown. That is why it's very hard for them to sick. They don't get sick in those days because wọ́n á já, wọ́n á bọ́ sóko, wọ́n á já ilé, wọ́n á jẹ, wọ́n á gbó, wọ́n á mú, gbogbo wọn yẹn ò sí mọ́. So gbogbo ń tá a rà lọ́jà, Ọlọ́run kó ṣàánú wa ni, òun ló ń bí àwọn àìsàn orí burúkú wọ̀nyí. Kò sí nǹkan méjì tó ń bí àìsàn ju àwọn nǹkan tá à ń kó jẹ. You understand now? So òun la ṣe wá ṣe oògùn tó yẹ pé tó bá ti ń lò ó, máa máa detoxify gbogbo àwọn system, gbogbo nǹkan burúkú yẹn, gbogbo àwọn toxics á lè kúrò ní ara. Then atúní kan náà tá a pè ní Vision Pro. Vision Pro yẹn, ìyẹn wà fún àwọn tó bá ní àìsàn ojú, tó yẹ pé ojú máa ń yọ lẹ́nu, we have it. Then atúní kan tí a gbé jáde fún àwọn tó dábàá rẹ̀ pé wọ́n ní high blood pressure, a pè yẹn ní Hyponid. So Hyponid ni, so a níyẹn náà. Then a wá ní àwọn oògùn, ìyẹn máa lọ bí oríṣi bíi mẹ́jọ, a ṣe wọ́n papọ̀. It's a collective banded herbal medicine for anything infection, because infection is one of the major problems tó ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láàmú. Ṣọmí sí láti bí oúnjẹ tá à ń jẹ, èèyàn lè contact infection. Láàárín ìbálòpọ̀, ó lè contact infection. Láyìíká ibi téèyàn ń gbé, èèyàn lè contact infection. So òun la ṣe ṣe jáde. Now, ìyẹn tó wá lọ bẹ́ẹ̀. Ní 2020, a tún wá gbé oògùn kan jáde nígbà ọ̀rọ̀ COVID, because nítòótọ́ COVID lè ti lọ, but we need something that will boost our immune system, because bá a ṣe ń dàgbà sí lọ́jọ́ orí ní immune system wa ló ń drop. Ọmọ 20 years old, ẹ lè fi wé egungun ọmọ 20 years old, ẹ lè fi wé ọmọ 30 years old, right? Nǹkan tó lè ṣe ní 30 years old yẹn, by the time you get to 40 years old, o ò ní lè ṣe. Nǹkan tó ń ṣe ní 40 years old, tó bá pé 50, o ò ní lè ṣe. Nǹkan tó ń ṣe ní at the age of 50 years old, tó bá ti ń pé 60, o ò ní lè ṣe mọ́. Why? It's all about immunity. Immunity ló ń cause gbogbo kìíní yìí o, because the more you grow older, the more your immune system declines. So tí immune system yìí bá ti bẹ̀ sí decline, òun ló máa máa bí oríṣiríṣi àwọn àìsàn. Ẹ máa rẹ́ lòmíì, á ní nǹkan báyìí ò dẹ̀ kì í ṣe òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, níbo wá ní gbogbo kinní wọ̀nyí ti wá ń ṣẹlẹ̀? Níbo ló ti wá? Ó ti gbàgbé pé immune system òun ló ń drop. And for the fact that the immune system is dropping, ó máa máa ṣílẹ̀kùn fún oríṣiríṣi àwọn àìsàn àrùn láti pé kó wọnú ilé, wọnú àgọ́ ara. And that is why it's very important fún ọmọ ènìyàn láti máa lo oògùn tó máa dáàbò bo ara ẹ̀. A ní gẹ́gẹ́ bí ọmọ èèyàn, as a human being, èèyàn need oògùn tó máa máa boost the immune system. Once your immune system is very strong, ó máa ń wà difficult kí àìsàn tàbí àrùn tó lè gbéyàn dè mọ́lẹ̀, because nǹkan tí kòkòrò àìlèfojúrí tó bá ti wọnú ara, either bacteria or virus, tó bá ti wọnú ara, ohun tó máa kọ́kọ́ lọ ṣe ni pé kọ́kọ́ lọ tákù láti lọ destroy immune system. So tí bacteria or virus tó bá ti wọnú system, tí wọ́n bá ti lè ní agbára lórí immune system tó ń weaken ẹ̀, ẹni yẹn kò sí nǹkan kan tó lè ṣe mọ́. But if you have a very strong immune system, tí àìsàn, I mean, tí kòkòrò àìfojúrí, either virus or bacteria, tó bá wọnú ara, immune system yẹn ó ní agbára láti pákú. So the word cure is in our body. You understand me now? N tó lè wo àìsàn sàn lára, n tó lè wo àìsàn tàbárùn lára wa, tó lè wò sàn, is in our body, and that is the immune system. Are you getting me right?
So once you have a very strong immune system, any bacteria or viral infection tó bá get into the body, the immune system will ó máa destroy ẹ̀ ni. You understand me now? So òun la ṣe gbé oògùn kan jáde tá a pè ní Beroxil. Ṣọ́ mi sì yìí? So Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, òun gan ló kọ́kọ́, àwọn ló kọ́kọ́ initiate ẹ̀ pé ká gbé oògùn jáde tó lè wo COVID. You understand me now? La fi gbé jáde. But iṣẹ́ pàtàkì tó oògùn yẹn ń ṣe jù, òun ni láti boost the immune system wa to a very optimum level, right? A ṣe ní olómi, a dẹ̀ ṣe ní capsule. Then a tún wá ṣe oògùn kan jáde tá à ń pè ní bitter leaf capsule. We are the first in Nigeria to bring it out. Gbogbo àwọn yòókù tó ń gbé jáde wọn kàn sí because Yẹn ewúro, yes.
Ewúro.
And that bitter leaf capsule is a very wonderful medicine, right? Because ewúro, iṣẹ́ tó ń ṣe nínú àgọ́ ara kò kéré. Number one, wọ́n máa ń boost immune system, especially ọkùnrin. Tọkùnrin bá ń lò, ó máa ń protect the prostate wa from being enlarged. Very, very good. Bitter leaf capsule is very good for the heart. Tóyàn bá ń lò, it's very good for anything that can damage the heart, for even àwọn, it's very good for cardiovascular treatment. Beside that, ewúro is also very good for normal to, I mean, to make sure that the blood sugar is normalized, because gbogbo oúnjẹ tá à ń jẹ ló ní ṣúgà nínú. Kò sí gbogbo tá à ń jẹ Nàìjíríà, 95% ló ní ṣúgà. So èèyàn nídìí láti máa lo nǹkan tó yẹ pé tó bá ti jẹun tó ní jẹ tán, ju capsule kan sẹ́nu, á normalize ẹ̀. So kò ní jẹ́ kó, at least ó máa jẹ́ kí insulin yẹn kó wà, I mean, ó máa lè máa ṣiṣẹ́ láti regulate the amount of sugar in the blood. So òun la ṣe gbé oògùn méjì yẹn jáde. Then and apart from that, a tún wá ní kan again tá a tún ṣe, a ṣe yẹn jáde fún àwọn ọkùnrin tó bá dàbẹ̀ ni pé wọ́n lẹ̀, especially for men that have been doing well before but tó wọ́n á lè ṣe mọ́. So la pè ní Tatani K2. Tatani K2 yẹn is a very wonderful medicine fún ọkùnrin tí ò bá lè ṣe dáadáa.
Fún àwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, tó wà very sexually very weak, is very, very good. But oríṣi méjì la ṣe: a ní kan Tatani K2, a ní kan, what do they call it, Real for Men. You understand? Real for Men is very good for anything sexual weakness in men. Then a tún wá ṣe tonic kan jáde tá a pè ní Real Tonic. Yes, Real Tonic yẹn, iṣẹ́ tó ń ṣe pọ̀ gan. Téèyàn bá ń mú, tí ò bá kí ń rọrùn sùn lálẹ́, a máa rí pé number one, àpẹẹrẹ tá a kọ́kọ́ mọ̀ pé oògùn ló ń lò ní pé tó bá ti ń lò, ó máa máa jẹ́ kó sùn dáadáa. You understand me now? Then ó tún máa ń purify blood, it purifies the blood. Then it's very good for àwọn tó bá dàbẹ̀ ni pé PVC wọn bá lò, àwọn tó bá ní ẹ̀jẹ̀ wọn ò tó, wọ́n máa ń lò. It's very good. So it's a very good tonic and it's natural, it's natural tonic. So we have a lot of drugs ní iléeṣẹ́ Yemkem. So a ní oògùn mi wà fún àwọn tó bá dàbẹ̀ ni wípé ẹ máa rẹ́ lòmíì, a ní gbogbo ara máa máa dùn òun gbogbo ìgbà. Ẹ máa rẹ́ lòmíì, ìṣòro tó ní láyé ẹ̀ ni pé gbogbo ara máa ń dùn, oríkèéríkèé á bẹ̀ sí san, gbogbo egungun á máa dùn ún. Ẹlòmíì tó bá jí láàárọ̀ báyìí, wákàtí kan kò ní lè dìde lórí bẹ́ẹ̀dì. Ṣọ́ mi sì yìí? Ẹlòmíì tó bá dẹ̀ jí láàárọ̀, ṣe ló máa dàbí ìgbà tó bá ní wọ́n fi igi lù ní gbogbo ara ni. Ṣọ́ mi sì yìí? Ìṣòro tó ní nìyẹn. So ẹlòmíì tó wá wà tó yẹ pé tó bá fẹ́ sùn lálẹ́ báyìí, wàhálà ni. Tó bá máa sùn lálẹ́, ìṣòro ní báyìí. Ẹlòmíì á ranjú kodoro ni. So a ní oògùn tó yẹ pé téèyàn bá wà tó bá dàbẹ̀ ni pé ó máa ń rẹ̀ ní gbogbo ìgbà. Ẹlòmíì wà tó yẹ pé láàrin ìṣẹ́jú 5 tó bá ṣiṣẹ́ á ti rẹ̀. Ẹlòmíì ò lè ṣiṣẹ́ 30 minutes, ó ti rẹ̀, ó máa wà very tired, kò ní lè ṣe kankan. So irú àwọn nǹkan báwọn yẹn a ní. Ṣọ́ mi sì yìí? A dẹ̀ ní oògùn tó bá ń jẹ́ kí èèyàn kó dàbẹ̀ ni pé like fibroid now, àwọn tó bá ní problem of infertility now. Irú infertility yẹn, àwọn nǹkan tó ń fa kí obìnrin má tètè lóyún ó pọ̀, but eléyìí tó jẹ́ major causes ẹ̀ jù, yà bí fibroid. Ṣọ́ mi sì yìí? Blockage of fallopian tubes, kò yé nísìnyí, àbí bóyá tán bá súnmọ́, ó máa ń dà jáde, wọ́n pè ní leukorrhea, ẹ̀dà, gbogbo wọ̀nyẹn, we have it. You understand? Then so àdá wa ní oògùn kan tó yẹ pé Is basically for infertility. You understand me now? It's both in one and two. Ó wà fún tí tóbìnrin bá ń wojú Ọlọ́run. Then tó bá dẹ̀ jọ́kùnrin náà ni tó ní low sperm count, we have a lot of medicine for that, for low sperm count. You understand? So lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So but tẹ́ bá wò ó, àwọn oògùn kan wà tó yẹ pé kì í ṣe oògùn tó ń lè rà ní orí shelf. Like oògùn àìsàn kan wà nísìnyí, ó wà very very common, wọ́n ń pè ní herpes sọmísì and hepatitis. Herpes and hepatitis, they are all viral infection. Kò yẹ nísìnyí. So a ní àwọn oògùn fún, but on special treatment, because most of àwọn tó bá wá fún herpes àti hepatitis, tó bá dé ọ̀dọ̀ wa, àwọn oògùn tá a ní fún, tó bá lò ó, they will still need to refer them to me, because èmi ní oògùn tí máa ń ṣe specially. I have a very special medication for herpes and hepatitis. You understand me now? Tó yẹ pé tẹ́ni yẹn bá ń lò ó, ó máa ṣiṣẹ́, ó máa ń lọ sínú bloodstream ni. Number one, to work on the immune system. Medically, it's not curable. You understand me now? But àwọn àgbà àtijọ́, ó ní oògùn tó ń lò sí tó fi ń wòsàn. Ṣọmí sí, but Tó bẹ́ẹ̀ ni, but kì í ṣe oògùn tó kàn lè dórí igbá tó máa rà, no.
Ó máa wòsàn.
Ṣọmí sí yìí. So téèyàn bá pe iléeṣẹ́ Yemkem, the person will be referred to me. So gbogbo àwọn tí mo ti sọ nípa ti diabetes náà, mo ti sọ nípa hypertension and everything. So but téèyàn bá wá, tó bá ti pe àwọn nọ́mbà iléeṣẹ́ Yemkem, so based on nǹkan tó bá complain, because tí àìsàn tàbí àrùn bá ń ṣe ẹ̀dá, kì í ṣe ẹgbà míì, I'm sorry, tí gbà míì lórí Facebook àbí lórí àwọn kan máa ń sọ, àwọn kan máa ń sọ̀rọ̀, wọn á ní kán lọ já ewé kan, ewé yẹn kan sè kán mú. They are just joking. It's not possible. It's never never possible. You understand? Tí àìsàn tàbí àrùn bá ń ṣe ẹ̀dá, kì í ṣe yóò oògùn kan. Ẹ máa rí i pé fún nǹkan tó yẹn bá sick and you go to the hospital and a medical doctor attended to you, ẹ máa rí i pé medical doctor máa kọ oríṣi oògùn bíi méjì mẹ́ta fún ẹ. Wọ́n máa combine ẹ̀, eléyìí tó máa lò láàárọ̀, tó máa lò lọ́sàn-án, tó máa lò lálẹ́. Bó ṣe ń ṣiṣẹ́ àwọn àgbà àtijọ́, bó ṣe ń ṣe náà nìyẹn. You see, it's so very ironical at times ní máa ń gbọ́ tó bá ní oògùn ìbílẹ̀ kò ní dosage. They are talking jargons. They are just trying to call the dog a bad name to hang it. It's never possible.
Bẹ́ẹ̀ni, torí
Àwọn àgbà àtijọ́, bàbá tèmi ò lè ka, bàbá tèmi ò lọ léèwé, but bàbá mi ò ní fún ẹ lóògùn kó má ṣàlàyé bó ṣe máa lò. Wọ́n á sọ fún ẹ pé síbí. Àwọn àgbà àtijọ́ ni o, tán délé ìwé, tán ṣe mọ anything, tán kúrútù, tán délé ìwé rí, but they have native intelligence. When they give you a medication, wọ́n á sọ fún ẹ pé ṣíbí 2 ni kó lò láàárọ̀, ṣíbí 2 ni kó lò lálẹ́. Wọ́n á tún sọ fún ẹ bóyá kó lò ó kó tó jẹun. Kò sí oògùn táwọn àgbàlagbà máa fún ẹ, they will tell you the dosage, they have measurement. The only ìyàtọ̀ tó wà láàárín oògùn ìbílẹ̀ àwọn àgbà àtijọ́ àti tìsín òní packaging. Packaging ni ò sí láyé àtijọ́, and packaging yẹn dẹ̀ làwọn èèyàn fẹ́ rà. Ẹ máa rí oògùn míì tó bá gbé kalẹ̀, ẹ máa rí oògùn míì báyìí, packaging ẹ̀ máa wà so very beautiful, but content tó wà nínú ẹ̀ fake ni. Are you getting me right? Ẹlòmíì ó dàbí èèyàn náà ni. Ẹ máa rí ẹlòmíì arẹwà lójú, ó lè wà gorgeously dressed, ó máa wà very beautiful, but n tó wà nínú ẹ̀, ọkà àtàkékè ni. Bó wàá lè ṣe fẹ́ mọ̀? Are you getting me right? Ẹlòmíì dẹ̀ wà, ó lè máa wà gorgeously dressed, ẹlòmíì ó lè má dáa lójú, ṣùgbọ́n nínú ẹ̀, inú ẹ̀ funfun, inú ẹ̀ mọ́. Are you getting right? Bẹ́ẹ̀ náà lóògùn àwọn bàbá wa, wọn ò ní packaging, but oògùn tó ń gbé kalẹ̀, oògùn tó ń ṣiṣẹ́ mọ̀nàfáì ni, but people don't appreciate. Ibi táwa ti kọ́ mi nìyẹn. Okay, àwọn bàbá wa ti ní oògùn tó ń jẹ́ dáadáa, kí ni àbùkù tó ń ba is the packaging. So packaging yẹn làwa wá gbé wọnú ẹ̀ so that that medicine can compete with any medicine in any part of the world. Sọ mi sì yìí, èmi ti attend yìí àmọ́ iṣẹ́ mi, mo ti number one máa lọ́n deliver.
Ipòkípò tá lè wá ká máa dúpẹ́ tára bá ti jí pépé pẹ̀lú Super A1, egbòogi atẹ́jẹ́ ṣe pẹ̀lú ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀. Oògùn yóò bá mi lára mu, fini lọ́kàn balẹ̀, ó tún fún ni lágbára.
Ó fúnni lókun àmàrà ta pọ́npọ́n, arúgbó ta kébé, ọkùnrin pẹ̀lú obìnrin, ọmọdé àtàlàgbà, láìsí ṣòro. Super A1 ló ń ṣara lóore. Super A1, Super A1, ìlera ṣá lọ́rọ̀ gbà gbà. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Super A1. Ee o, Super A1. Oògùn atẹ́jẹ̀ṣe Super A1.
Super A1 lè gbòógì atẹ́jẹ̀ṣe àti àṣírí ẹwà tí wọ́n fi ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀ gbé kalẹ̀ fún gbogbo ọmọ aráyé. Ó wà ní gbogbo ilé ìtajà oògùn kẹ́míìsì àti gbogbo iléeṣẹ́ Yemkem International káàkiri Nàìjíríà. Super A1, egbòogi atẹ́jẹ̀ṣe tó super.
Lecture ní UK, mo ti deliver lecture ní Switzerland, mo ti deliver lecture ní America several times. Lọ́dún yìí gan, mo ti máa lọ deliver lecture in US this year. I've delivered lectures in many parts of the world. In China, I go to China International Trade Fair to showcase herbal medicine produced by Yemkem in international market. Tí o bá wà well packaged, how do you want to present it? So packaging yẹn la gbé wọ bẹ̀. Are you getting me right now? Because kò sí ohun tó ń tàbùkù bá nìyẹn. You understand? Ipò òkè o, oògùn yìí o, àwọn kan bí pé oògùn bílẹ̀ o ti kúrò jù. Some years back, gbogbo àwọn oògùn tá à ń sọ yìí, kò sí capsule, kò sí kankan náà. Tá a máa bú wọn pé òkè o, oògùn yìí, tá a bá ti fẹ́ lò, ẹ po ẹ̀kọ́ gbóná díẹ̀ sínú kọ́ọ̀pù, ẹ bu díẹ̀ sínú ẹ̀kọ́ gbóná, kẹ́ ẹ gbé, kẹ́ ẹ lò. Right, tó bá délé, tó wá po, ó pògì, ó wá bu oògùn yẹn sí, ó wá gbé sẹ́nu, ó korò, kò ní lò, á dànù ni. Tó bá dẹ̀ sọ pé oògùn yẹn kọ́ yóò ti lọ, àmọ́ sí lò, kò ní lò, ó ti dànù because torí pé ó korò. Ibi tí technology ti wọnú ẹ̀ nìyẹn, because oògùn yẹn kọ́ ló máa jẹ́ kó ṣiṣẹ́. You understand me now? La ṣe gbé technology pé òkè ká bẹ̀ sí fi sí capsule. Àǹfààní yẹn wà, but àtọwọ́ ìjọba ló ti máa wà in so many ways. Ni pé tí ẹ bá wo China, for example now, I've been to more than 10 very very big hospitals. Àwọn hospitals kan wà ní China tó yẹ pé in terms of size, wọ́n á tó LUTH yẹn mẹ́rin sí márùn. One hospital ni o. I've been to hospital in China that as big as times five of UCH Ibadan, right? But when you go to their hospitals, they have two sections. They have one for Western treatment. They have one for traditional treatment. So when you get to the hospital, it is you that is sick that you decide the one you want to go to. Tó bá ti dé hospital yẹn, wàá ti mọ̀ pé I want to go to the Western line. Wọ́n pé Western line ni, the medical doctors are there, everything are there. Or you want to go to the traditional line, you go to the, they call it traditional Chinese medicine, wọ́n pè ní TCM. That is the word.
TCM.
TCM, that is traditional Chinese medicine. Now, when you now get there, you will see professors of traditional medicine. Professor, because in China they have University of Traditional Medicine, where people goes there to study traditional medicine up to the professor level. Wọ́n gba PhD, wọ́n lọ ṣe research to become a professor. Ẹ máa rí wọn bẹ́ẹ̀. Gbogbo test tó bá yẹ kán ṣe, everything, gbogbo ẹ̀ náà ń ṣe. Àwọn ti bá débi pé àgbo táwa máa sè tá a máa mú yẹn, àwọn Chinese ti bá débi pé wọ́n ti ń fi ṣe ẹ, wọ́n ti fi drip.
Wọ́n kò fà sí.
Sọmi sí bẹ́ẹ̀ ni. And if you go to China, 75% of Chinese anywhere in the world, anywhere in the world, once you are a Chinese, 75% of the Chinese in all over the world believe in their own traditional medicine. Alternative náà ka oògùn òyìnbó sí, and that is why 90% of Chinese drink tea when they eat. Tó bá ti jẹun, tó máa mu tea. You understand now? Because they have the belief. Belief tó ní lórí egbòogi wọn, òun ló jẹ́ kó máa live longer than any part of human being and not live long. You understand me now? You see, we first of all, a láti kọ́kọ́ ní belief lórí nǹkan tá a ní. We are not born with Western medicine. Oògùn òyìnbó àbúrò ló jẹ́. Are you getting me right now? The father and the mother of medicine in the world is traditional medicine. Now, the foundation of Western medicine or allopathic medicine originated from traditional medicine, plants. Are you getting me right now?
Gbogbo oògùn òyìnbó, wọ́n discover, wọ́n originate wọn from the plant ni. Sọmi sì yìí, ibẹ̀ náà ti mú. So, and that is why ẹ máa rí i pé in China, because of their belief, they see a lot of patronage into their traditional medicine. Nigeria, ká tó lè achieve yẹn, Nigeria must have a university of traditional medicine, or there should be a course in all the federal universities where our children can go there and learn herbal medicine. Ṣé ẹ rí alọ́ńkọ́ botany, ẹmọ yẹn lọ ṣe léléèwé ni. I study botany, I study plant and science, I study ethno, they are all trashed.
Kí lẹ wá lérò
You see, herbal medicine is the full course. All this botany, plant science, everything, it should be eradicated. Let the federal government establish a course on herbal medicine. What did you study in university? I study herbal medicine. Let us say I study botany. What do you mean by botany? I study plant and science. What do I study herbal medicine. That will show you that you are herbal medicine practitioner. I have a son said that he wants to study herbal medicine in UK. He went to the school. He has studied pharmacy. He studied ICT. Now, 4 years ago, he enrolled as a student of herbal practitioner in England. Just about a few days ago, he was awarded as a master of herbalist in England. He studied herbal medicine. Are you getting me right now? So it's quite different. So if you want to study herbal medicine, study herbal medicine. What do you mean by I study botany, I study plant and science? What's the meaning? Because everything capsulated to herbal medicine. If you study herbal medicine, there is no way you will not go and study the plant and the shrubs and the leaves. There is no way you will not go out for practicability of herbal medicine. You will know that if you go to university and you graduate as herbal practitioner, you can stand on your own and become a practitioner. After some years, you can say you want to go and study herbal medicine as a master's. You can obtain your degree up to PhD. So when you are talking, you are talking authoritatively as a PhD holder on herbal medicine, not on plant science, not on botany. Because herbal medicine is very wide. Àwa yóò lọ university náà, àwa àdí mi ò lọ university lọ study ẹ̀. Sọmi sì yìí. So you now tell me if I go to university, I have my PhD. So okay, but now irú ọmọ tẹ̀mí ní nísìnyìí tó lọ tó study herbal medicine, gbogbo ọgbọ́n tí mo ní, everything mo ti pọ̀ sí nínú. The way ibi tẹ̀mí gbéṣẹ́ yẹn dé, tẹ̀mí fi pé mo ti achieve yẹn, he will take it to the higher level. We need more practitioners in the field of herbal medicine that will send off most of the quacks in the market, because there are a lot of quacks in the practice today in Nigeria. Oníkálukú náà kàn wọnú ìṣègùn ìbílẹ̀, I'm a practitioner. But if government is serious, the government should first of all establish, if Nigeria cannot have a university of traditional medicine, in India they have University of Traditional Medicine on its own. University ni o, bá ṣe ní University of Lagos yẹn, they have University of Traditional Medicine on its own. They have it in China, right? They have it in so many other countries. University of Traditional Medicine. You know, I said it that traditional medicine is not only about medicine. Under traditional medicine, it's over 200. You can go there and study homeopathic. I can go there and study about medicine. Another person can go there and say, "Let me go and study yoga." You can say, "Okay, let me go and study Ayurvedic." Oníkálukú á jáde, wọn á graduate níbẹ̀. But tí Nàìjíríà ò bá ṣe ẹ̀ lè ṣe yẹn, kán sí ẹ̀ ní department for herbal medicine.
Ní àwọn ilé ẹ̀kọ́ gíga yẹn.
Sọmi sí láti mọ̀ pé herbal medicine ni, but kò ní ṣe traditional medicine. But the best way I think Nigeria can go far is Nigeria to have maybe college of traditional medicine. From college of traditional medicine, it can be transformed to traditional, I mean, university of traditional medicine. You understand?
So that in Nigeria, ẹ máa rí pé in Nigeria we have a lot of therapists. In Nigeria we have homeopathic therapists, we have herbal practitioners, we have Ayurvedic practitioners, we have acupuncturists káàkiri. They can even go outside Nigeria and practice. Are you getting me right? Ó dẹ̀ máa ma fún wa ní owó, and from there the federal government can now sit down and see how we can have a botanical garden where our students can go and do a lot of research, because research ló kù sọmi sì yìí. Then from there, wọ́n á engage àwọn àgbàlagbà. Irú herbal medicine nísìnyí, college tó bá ní herbal medicine course, ó láti lọ engage àwọn àgbàlagbà tó ń mọ̀ nípa iṣẹ́ ìṣègùn, not that professor sọmi sì. Professor tẹ bá gbé dénú gbó, ó máa wo. Professor tẹ bá gbé dénú gbó, ó máa wò báyìí ni o, kò ní mi ewé tó fẹ́ mú àtẹ̀gbò tó fẹ́ yẹ sọmi sì yìí.
Kọ́ lọ ṣe àwọn ìwádìí.
Wọ́n á gbé àwọn àgbàlagbà tó mọ̀ nípa àṣègùn, wọ́n á gbé wọn wá sí school yẹn, wọ́n á kọ́ àwọn ọmọ yẹn nǹkan tó ń pè ní ewé àti egbò. Àwọn ọmọ yẹn, 70% of their learning will be practicals. Wọ́n á lọ sínú igbó, ibi tí botanical garden ti máa kọ́ mi nìyẹn. Wọ́n á lọ sínú igbó. Ṣé ọmọ tó yẹ kó ti déwé, ó ti déwé mọ̀, ó ti dégbò mọ̀, tó bá dé ọjà, tó bá lóun fẹ́ ra nǹkan, wọn ò ní gbígbé gbèlè lọ́wọ́. You understand me now? So I think we still have a long way to go, but I think it's a gradual process anyway.
Ẹ ṣeun gan ni sà. Ẹ nípa àwọn ìbéèrè nípa àwọn ìdojúkọ, mo lérò pé ẹ ti yànnàná ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀, àti mo lérò pé àwọn ìjọba wa náà, wọ́n á máa gbọ́ bẹ́ ṣe ń sọ yìí ní àwọn ìlànà tó yẹ kí wọ́n tẹ̀lé láti lè gbé àwọn iṣẹ́ ìlànà, nítorí pé àǹfààní gbogbo èèyàn náà ni ó máa já sí. Nǹkan tí mo wá, ìbéèrè mi ìgbẹ̀yìn tí mo fẹ́ ká fi ṣe, ká fi kálẹ̀ ètò ni pé gẹ́gẹ́ bí ẹni tó ti wà nínú ìṣòwò yìí fún bí 40 ọdún kọjá sẹ́yìn, àwọn èèyàn kan náà dìde gẹ́gẹ́ bẹ́ ṣe sọ nínú ọ̀rọ̀ yẹn náà, àwọn kan wà tó jẹ́ pé wọ́n kàn kúrúǹtù ni wọ́n, wọn ò really mọ gbogbo òwò yìí délẹ̀délẹ̀, wọ́n kàn ṣe káwọn náà ṣáà lè mú rọ́wọ́ mú lọ sẹ́nu ni wọ́n fi ń ṣe. Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan nípa packaging tó jẹ́ pé àwọn míì, nǹkan tí ó wà nínú nǹkan tà gangan, kò sí nǹkan kan ń bẹ̀. Bí òfurufú lásán ni wọ́n tà fún àwọn. Tá bá wá rí àwọn èèyàn tó jẹ́ pé ó wù wọ́n lọ́kàn láti ṣe irú òwò tẹ́ ń ṣe yìí, láti máa fi ewé àti egbò máa wo àwọn èèyàn sàn, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, àwọn ọ̀rọ̀ ìyànjú wo lẹ lè gbà wọ́n?
Iṣẹ́ yìí láti ní àpẹẹrẹ, láti ní orúkọ rere, kó kọ́kọ́ fi òtítọ́ bẹ̀rẹ̀. But tẹ́ bá wo ayé tá à ń gbé nísìnyí, ayé dandawi ni. Ẹlòmíì wọnú iṣẹ́ yìí, kì í ṣe pé láti wá túnṣe, ó wọbẹ̀ láti wá make owó kó dẹ̀ get away ni. You understand? Ẹlòmíì dẹ̀ wọnú iṣẹ́ yìí láti wá túnṣe, láti gbé orúkọ ẹ̀ ga ni. Nígbà tá a bẹ̀rẹ̀, nígbà tá a wọnú iṣẹ́ yìí, kì í ṣe level tí ṣègùn, level àyè tí ìṣègùn ìbílẹ̀ wà láyé àtijọ́ nǹkan ló wà nísìnyí. Is very very higher, ó wà lókè gan-an. Why? Torí pé I build on the foundation. And ẹ bá wo nísìnyí, we have distributor. Even ẹ bá wo US, mo ní distributor ní US. Sọ mi sì yìí, irú téèyàn bá fẹ́ ra oògùn mi ní US àbó fẹ́ ra anything bitters, ẹni tá a appoint níbẹ̀, Genesis ni. Sọ mi sì yìí, so Genesis yẹn dẹ̀ nìyí, gbogbo ayé ló mọ̀ ọ́. Likewise in UK, téèyàn bá fẹ́ ra oògùn mi ní UK, anywhere in United Kingdom, Abi Global appoint as our distributors, because we have a name láti protect. Now, nǹkan tí mi sọ ni pé, ṣe rí ìṣègùn ìbílẹ̀, iṣẹ́ yìí, iṣẹ́ tó wà very very lucrative ni, but at the same time ó tún ní ewu. Ewu tó wà níbẹ̀ ni pé oògùn tó fẹ́ máa ṣe fáwọn èèyàn, inú náà fẹ́ lù sí. If you cannot cure me, don't add to my problem. If you cannot treat my diseases, don't add to my diseases.
Òṣàbò lè gbè mí.
Àṣemí bó ṣe bá mi. The major problem àwọn èèyàn ni pé eré owó làwọn èèyàn wá ń sá. Ah, Akíntúndé ẹni tí make ẹ̀ nídìí iṣẹ́ ìṣègùn, èmi náà gbọ́dọ̀ make ẹ̀. Ṣé iye ọdún tí mo fi rìnrìn àjò yẹn kí n tó débẹ̀ ló fi rìn? Àwọn bàbá wa tó ń ṣiṣẹ́ yìí, àwọn ò sáré owó, wọn ò sáré ọlà. Ìdúpẹ́ ni pé kán ṣoògùn fún yàn, kó wá dúpẹ́ lọ́wọ́ wọn náà sáré ẹ̀. I told you, The first thing I appreciated in the practice nígbà tí mi wà ní kékeré, tí mi jọmọ ọdún 6 lọ, ni pé ojúmọ́ kò ní mọ́ kí má rí èèyàn tó máa ra nǹkan fún tó máa dúpẹ́ lọ́wọ́ daddy mi. There is no day two to five people will come and thank my father. Ẹ̀ tá wá dọ̀bálẹ̀, àdọ̀bálẹ̀. Ẹ̀ tá wá kúnlẹ̀, àkúnlẹ̀. Bàbá, ah, iṣẹ́ àná, mo dúpẹ́. That is the beauty ìjọ mi sì yìí, but ìyẹn kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́ ní ìsìn. Are you getting me right now? So advice tí mi fẹ́ ṣe fún wọn ni pé gbogbo tá a fẹ́ ṣe láyè, ká fi òdodo ṣe. Kò séye tó lè gbà lórí iṣẹ́ ẹ̀, but any amount tó bá gbà lọ́wọ́ èèyàn, rí i pé oògùn tó máa ṣe fẹ́ nìyẹn wà confirm. Ṣọ́ mi sì yìí, professional fee ni. Èèyàn lè dọ́dọ̀ ẹni kó sọ pé iṣẹ́ tó bá wà yìí o, máa gba 200,000 lọ́wọ́ ẹ̀. Wàá ti mọ̀ pé oògùn tó máa fún ó wà confirm. Ó dàbí lọ́ọ̀yà ni, tó bá lọ gbé case lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà lè charge ẹ ní 1 million. Professional fee ni, but ó ti mọ̀ yín pé o gbọ́dọ̀ ṣe case yẹn kó o lose, o gbọ́dọ̀ win ni o. That is how it should be. So jẹ́ ká fi òtítọ́ àti òdodo ṣe iṣẹ́. Téèyàn ò bá mọ̀, jẹ́ kó mọ̀ pé ò mọ̀. Àwọn tó bá mọ̀, refer àwọn sí. You understand? Kì í dẹ́ ń ṣe gbogbo ohun tá a fi ń ṣe oògùn là ń rà lọ́jà. Kì í ṣe gbogbo oògùn. Almost half of the recipe tó fi ń ṣe oògùn is not everything you can buy in the market. Àwọn nǹkan kan wà tó pé tó bá fẹ́ ṣe oògùn yẹn, you need to go out. O láti gbéṣẹ́ yẹn fáwọn kan ni. Mo ṣe wà nísìnyí, lọ sí Abẹ́òkúta, lọ sí Ìbàdàn, lọ sí Èkìtì, láti láwọn tó yẹ pé tá a bá pè wọ́n lọ́wọ́ kan báyìí, wọ́n á wọnú gbó, wọ́n á lọ bá wa lọ kó jáde. You understand me now? O lè expect mi kí n ṣe wọnú gbó máa lọ já ewé wà tí láwọn tá ti contract ẹ̀ fún. Tá a bá pè lọ́kàn pé mo ní ìdí nǹkan báyìí, mo ní ìdí nǹkan báyìí, mo ní ìdí nǹkan báyìí, tí n bá sọ pé mo ní ìdí 50 bags of èpo igi báyìí, wọ́n á gbé wá fún mi níjọ́ kejì. Are you getting me right now? So gbogbo ẹ̀ ó base lórí òdodo àti òtítọ́. Tí èèyàn bá ti ní òdodo àti òtítọ́ lórí iṣẹ́ tó ń ṣe, èyí kò kékeré ni. Ọlọ́run bá nìkan ló ń ṣe àmì sí ìwòsàn o. Ọlọ́run ọba ni. Ẹlòmíín wà tó yẹ pé the best efficacious medicine wọ́n máa fún. Ẹlòmíín wà, very highly effective medicine wọ́n máa gbélé ẹlòmíín. Àbí ẹ̀kọ́ á lọ lo oògùn yẹn, á ní kọ̀ náà ni, á ní òun ò rí bẹ́ẹ̀ yàtọ̀. Àbí òye nísìn, oògùn tó gbé fún Táyé tó lò tó lóun ò ríṣẹ́, wọ́n á gbé oògùn yẹn fún Kẹ́hìndé, àárẹ̀ àdẹ̀yà. So gbogbo nǹkan láyè ó depend lórí body chemistry. The body chemistry of individual is different. Oògùn tí Mr. A máa lò, Mr. B lè lò kó gbòdì lára ẹ̀. Àdúrà wa ni pé kó rí wa kó má kọ àdúrà. Àdúrà wa ni pé kí ara wa kó má kọ àjò. Ẹlòmíì orí ẹ̀ kọ àjò sọmi sì yìí, ẹlòmíì orí ẹ̀ kọ àjò tó yẹ pé wọ́n á ṣe oògùn gidi fún báyìí kọ̀ náà ni. Àdúrà ni pé àìsàn tó máa gbẹ̀mí wa kọ́ ló máa jẹ́ kó ṣe wá sọmi sì yìí. Because I used to tell some patients pé bàbá mi ó ní téèyàn bá ti fẹ́ lo oògùn, ó ní kó sọ pé ìwọ náà, oògùn ni mo fẹ́ lò yìí o, jẹ́ kó bá mi lára mu. Tó bá dẹ̀ lò, á bá lára mu. You understand? Tó bá gbé oògùn fún ẹ, bó ṣe wù kó oògùn ṣiṣẹ́ tó, there is something they call psychotherapy. Psychotherapy is the healing of the mind. Tó bá gbé oògùn fún ẹ báyìí pé kó lò ó, tó wá sọ pé, "Ah, oògùn yìí ṣó máa ṣiṣẹ́ báyìí?" Already oògùn yẹn, tó o bá múra, kò ní ṣiṣẹ́, because the mind is telling you that the medicine will not work.
Yóò fi gbàgbọ́ lò.
Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì dẹ̀ wà, oògùn tó gbé fún fake ni, but torí pé ó ti ní àníyàn tó dáa pé oògùn yẹn á ṣiṣẹ́, the healing of the mind, psychotherapy, the healing of the mind, ó ti jẹ́ kókó gbádùn by 50%.